Mo kí yín káàbọ̀ padà láti agbo àríyá, agbo amúlùúdùn, níbi tèmi àti yín tí a ti máa ń lọ fi ẹsẹ̀ rajó. Mo máa ń sọ fún yín pé lábala yìí, àríjó tàbí òkò tó lèmi náà, torí mo mọ̀ ọ́ jó, mo sì gbọ́lù níwọ̀nba. Tí a bá ti wá dábàlà, mo máa ń sọ fún yín pé nǹkan méjì la máa ń ṣe nínú abala kan. Àkọ́kọ́ ni pé ká fi ìdùnnú hàn sí Ọlọ́run Elédùmarè pé kò sí ní tá a lè máa là kọjá, kò sí ní tó wà lórí ẹ̀mí wa, kò sí ní tó ṣẹlẹ̀ láyìíká wa, àyè ọpẹ́ sì yọ. Bákan náà, tí a bá ti wá fi àyè ọpẹ́ lẹ̀ fún Ọlọ́run láti fẹsẹ̀ rájò, ẹ̀mọ̀ pé tó bá ti jó sọ́tún, tó jó sósì, tó gbé body àti soul, ẹ̀mọ̀ pé ó ti ṣe eré ìdárayá ni. Mo ṣe máa ń sọ pé láṣẹ Ọlọ́run, inú wa máa dùn ní, inú wa ò ní bàjẹ́. Wọ́n wá ṣàlàyé ṣáájú fún yín pé ní abala tá a fi máa kásẹ̀ lórí ètò fún tèmi, òun náà ní abala bó ṣe ń lọ. Ẹni tó bá ti jẹ́ olólùfẹ́ wa, tó jẹ́ fan wa, tá a ti jọ fẹ́ra wa tipẹ́, yóò ti mọ̀ pé lábala yìí ni a ti máa ń pàdé àlejò tí a bá gbé wá fún yín, pàápàá jùlọ ibẹ̀ láti máa nà kókó tàbá mú wá fẹ̀yìn ara lé, láti máa nà ń bẹ́ẹ̀, láti máa láǹfààní láti kọ́ ẹ̀kọ́ kan àbí kejì látọ̀dọ̀ àlejò wa lórí kókó tí wọ́n bá wa gbé wá. Táwa ní àlejò wa lénìí, ẹ̀mọ̀ lẹ́ẹ̀kan tí mo ṣàlàyé fún yín, mo ní kí ẹ máa ṣe àfojúsùn ẹ̀ bí a ṣe máa ń ṣe àfojúsùn ayé tó rẹwà nílé iṣẹ́ wa ń bí. Àlejò wa náà ti darapọ̀ mọ́ wa nílé agbára lénìí. Orúkọ wọn ni Ọ̀dẹ́tádé Ìbítáyọ̀. Ìjọba bá pẹ̀kẹ́lù tí wọ́n bá wa tan ìmọ́lẹ̀ sí, òun náà ni ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bí ẹ ṣe mọ̀ pé tí a bá fà lọ, tí a bá fà bọ̀, wọ́n ní tí a bá fowó rà ìyẹn oògùn, tá a bá fowó sí wọn lẹ́yìn àmọ̀ ní gbé. Ṣùgbọ́n láyé ìsìn àti ń fowó ṣe oògùn, ṣùgbọ́n ó dàbí pé oògùn ọ̀hún, ìyẹn lẹ́ka ti ètò ẹ̀kọ́, kò fẹ́ múnádóko mọ́. Ìdí nu tá a ṣe wá kàn sí wọn pé nínú àlàkalẹ̀ ìjọba, ìyẹn tí a mọ̀ sí bọ́jẹ̀tì èyí tí wọ́n yà fún ètò ẹ̀kọ́, báwo ló ṣe rí? Tá a bá wá kó ń bẹ̀, báwo ni àwọn aláṣẹ ìwé kọ̀ọ̀kan, báwo ni wọ́n ṣe ń gbárùkù ti bí ètò ẹ̀kọ́ bó ṣe rí láwùjọ yìí lásìkò tá a wà? Kọlọ́run Elédùmarè kó ṣàánú wa. Ìdí nu tá a sì kàn sí ẹni tó mojú ògún tó lè pa àbínírè, a sì mọ̀ pé ìka tó bá tọ́ sí mú, òun náà ni àfi rẹ̀ mú, láti kàn sí wọn pé kí wọ́n wá pẹ̀lú wa lórí ètò lẹ́nìí láti bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀. Àlejò wa, ẹ káàbọ̀ sílé agbára pẹ̀lú A kú ojúmọ́.
Ẹ ṣeun púpọ̀.
Tí a bá kọ́ rí ni fúngbà àkọ́kọ́, lórí gbà àkọ́kọ́ rí lọ́dún yìí, ẹ jẹ́ ká sọ pé a kú ọdún tuntun.
Ọdún yà sàn wá sí wá sàn wá sọmọ.
Àti ìsàmọ́dún.
Ẹ kú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀.
Ẹ ṣe, ẹ kú gbogbo gbà wá. Tí a bá ti kàn sí yín, ẹ ṣe pé ẹ fi ọmọ ènìyàn ṣe ẹ̀dẹ̀ ń bá wọn bá wa tàn ìmọ́lẹ̀ sí gbogbo tá a bá gbé wá. A tún ti gbé dé lónìí, ètò ẹ̀kọ́. Mo ṣàlàyé fún àwọn èèyàn wa ṣáájú pé ètò ẹ̀kọ́ láyé ìsìn, ibi tí ń lọ, ó fẹ́ mọ́ lè yéèyàn mọ́. Orí tá a bá wo ayé ìgbà kan, láyé ìgbà táwọn bí ń bọ́ lọ léèwé, torí ìgbà tẹ́mi sì lọ àti ń sanwó, ṣùgbọ́n ìgbà táwọn bí ń bọ́ lọ léèwé, ó dàbẹ̀ ni pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ni.
Káre.
Ìwọ̀n kárí sọ̀rọ̀ sanwó léèwé ni. Ibi tí mo wà lọ ni pé láyé ìgbà náà lọ́hùn, ẹ̀kọ́ tó ń pè lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, ó dàbí ẹni pé ó múnádóko ju ẹ̀kọ́ tá à ń sanwó fún lọ. Kí ló fà á?
Nígbà yẹn, àkọ́kọ́ ni pé èrò ò tí ì pọ̀ bá a ṣe pọ̀ yìí. Àwọn èèyàn ò tí ì pọ̀ bá a ṣe pọ̀ yìí. Àwọn èèyàn pọ̀ nígbà yẹn, ṣùgbọ́n wọn ò tí ì pọ̀ tí a ṣe pọ̀ yìí. Dẹ́ ẹlẹ́ẹ̀kejì ni pé a ní nígbà yẹn, a ní àwọn olórí tó yẹ pé wọ́n dáa, torí ní èdè òyìnbó wọ́n á ní pé in quotes, ìyẹn ni pé a fi àkámọ́ sí. So wọ́n dá yẹn, ẹ yẹ ká fi àkámọ́ sí.
Ká wò ó.
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta ni pé nígbà yẹn àwọn èèyàn fi òótọ́ ọnú ṣiṣẹ́. Àwọn òótọ́ ọnú, wọn fọmọlúwàbí ṣiṣẹ́. Tọ́ba tiẹ̀, mi ò lérò pé ìjọba gan tiẹ̀ jẹ́ àwọn olùkọ́ lówó oṣù nígbà yẹn. Ó lè mọ́ pọ̀ o, owó yẹn lè mọ́ pọ̀, ṣùgbọ́n Ó ń wá déédéé.
tó nǹkan, ṣùgbọ́n wọ́n san déédéé.
Àwọn nǹkan wọ̀nyí ó ń fà á tó fi jẹ́ pé bí a sọ pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní ayé ìgbà yẹn, ṣé àwọn pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tá à ń sọ nígbà yẹn tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní Western Region 1955, ṣé àwọn pé ètò yẹn, ìwé ọ̀fẹ́ wà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n kó ìwé ọ̀fẹ́, bẹ́ẹ̀ ni, locker, table àti chair tí wọ́n ìjókòó. Kódà gan wọ́n lọ mú àwọn èèyàn ní gidi kan kú pé O gbọ́dọ̀ àwọn òbí kan fẹ́ fi àwọn ọmọ wọn lẹ̀.
Ọgbọ́dọ̀ kà.
Mo rántí ọ̀jọ̀gbọ́n kan, ó ní tí ò bá ṣe Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó lóun ní lọ léèwé láyé òun. Ó ní bóyá oko lòun ò bá kú sí. Ó ní tó ṣẹlẹ̀ lọ́jọ́ yìí ni pé bàbá òun àti ìyá òun àti àwọn àbúrò òun, ó ní gbogbo àwọn làwọn ń lọ oko ní ọjọ́ tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Ó ní bí àwọn ará bí ṣe dé nìyẹn, ó náà kàn kó gbogbo àwọn.
Ó di iléèwé.
Ló bá di iléèwé. Wọ́n fún àwọn ní uniform, wọ́n fún àwọn ní ìwé, wọ́n fi. Ó ní bóun ṣe bẹ̀rẹ̀ school nìyẹn o. Ó ní kó tó dìgbà yẹn, lòun ò gbóòórùn school. Ó ní bàbá òun gan ò tiẹ̀ sọ létí òun rí. Ó ní bàbá òun ò sọ létí òun rí wípé ọ̀rọ̀ ilé ìwé. So nígbà yẹn, nǹkan ti dàrú, ó fẹ́ ṣe jù báyìí lọ. Bí èmi ṣe wò ó nìyẹn.
Kí Ọlọ́run ṣàánú wa. Nígbà tí ẹ sì sọ ṣàlàyé tó fà á tí ẹ fi rí pé ẹ̀kọ́ ọ̀fẹ́ ọ̀fẹ́ dáa ju ẹ̀kọ́ tí à ń fowó rà lọ, ẹ jẹ́ ká wá wọnú ìjọba, bí wọ́n ṣe máa ń ṣe àlàkalẹ̀ lọ́dọọdún. Àlàkalẹ̀ yìí tí wọ́n ṣe fún ètò ẹ̀kọ́ lọ́dún yìí, tí a mọ̀ sí budget tó wà fún education, kí lẹ wò pé sódà ni, àbí ká sọ pé ó kù díẹ̀ káàtó?
Ètò tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó, àbí a ká sọ pé kò dáa tó, ká lo èdè yẹn pé kò dáa tó.
Pé kò Pójú òṣùwọ̀n tó.
Kò pójú òṣùwọ̀n. Tẹ́ bá wo budget yẹn, 7% òní wọ́n allocate fún education.
Kò wá tó.
Kò tó.
Bóòlù sí jẹ́?
Torí Tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́, kì í ṣe àwọn ọmọ iléèwé nìkan. Ṣe àwọn pé nínú ètò ẹ̀kọ́ tá à ń sọ yìí, à ń sọ̀rọ̀ primary. Ṣe àwọn pé nísìnyí owó oṣù àwọn tíṣà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ṣe àwọn pé wọ́n ti dá allocation yẹn padà fún local government?
Alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìjọba ìbílẹ̀.
Torí ní ètò àlàkalẹ̀, ìjọba ìbílẹ̀ ló yẹ kó máa sanwó olùkọ́, àwọn olùkọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, tó yẹ pé federal ti send owó sí wọn ní ìjọba àpapọ̀ ló kó wọn á ti fowó ránṣẹ́, àwọn yẹn ló yẹ kó máa ṣe. Káàtì àwọn amọ̀sán yẹn, ẹ wo iye federal government colleges tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà.
Tó jẹ́ àpapọ̀.
Ẹ wo iye federal university tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ní state tá a wà yìí nìkan, ní Ondo State, a ní Adéyẹmí Federal University of Education l'Ondo State, a ní Federal University of Technology l'Ondo State, a ní Federal College of Agric l'Ondo State. Ó jẹ́ mẹ́ta tá a ní l'Ondo State kan. A ní Federal Polytechnic Ilẹ̀ Olújì l'Ondo State. Ó jẹ́ mẹ́rin tá a ní l'Ondo State nìkan. Léyìí tèmi mọ̀, bóyá àwọn míì tún wà. Ẹ̀bẹ̀ tí wọ́n wò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ yẹn ló ṣe wà. Ní àwọn iléèwé kọ̀ọ̀kan, ìjọba gbọ́dọ̀ wọ́n fi owó ránṣẹ́ síbẹ̀ ní oṣooṣù, torí wọ́n á sanwó oṣù àwọn olùkọ́. Wọ́n dẹ̀ sì sọ fún wa pé àwọn ń dín àwọn owó tí àwọn ọmọléèwé ń san kù, torí tẹ́ ẹ bá fi àfiwé iye tí àwọn ọmọléèwé ní federal school san àti tán san ní state, ẹ rí i pé ìyàtọ̀ wà ń bẹ̀. Ìdí nìyẹn táwọn òbí máa ń dùn pé ẹ jẹ́ kí àwọn ọmọ mi lọ sí federal school. Ṣùgbọ́n nísìnyí gan, owó tí wọ́n ń san ní federal school gan, mi rò pé òbí mi gan, torí ní àwọn ibìkan tèmi mọ̀, owó yẹn gan, wọ́n ní láti tún pín sọ́nà méjì pé ẹ san iye percentage báyìí ní first, ní term àkọ́kọ́.
San díẹ̀ díẹ̀.
Ah, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo làwọn ọmọ òbí rẹ bá rí owó san? Ẹ̀yin náà wò bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ṣe rí. So kò tó rárá, kò tó, kò tiẹ̀ tó 7%.
Kí n tó gbàgbé, àwọn aráalé ló ní kí n béèrè lè sọ sí mi lẹ́mìí. Àpérò kan ń bọ̀ láìpẹ́ tí wọ́n pè ní Confab, tí ààrẹ orílẹ̀-èdè wa tí wọ́n fẹ́ pè fún gbogbo èèyàn, pàápàá jùlọ àwa tó jẹ́ ọ̀dọ́. Tẹ́ bá láǹfààní láti wà ńbẹ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ yìí, kí lẹ́nìkan ṣe?
Ẹ ní ẹ̀ka ètò ẹ̀kọ́, tèmi bá ní àǹfààní láti wà ńbẹ̀ ni wípé àkọ́kọ́, tí a bá fẹ́ kí ètò ẹ̀kọ́ dáa, bóyá ti iléèwé gíga ni àbí ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ àbí ti sẹ́kọ́ndì àbí nǹkan ni, àkọ́kọ́ ni pé àwọn olùkọ́, ṣé à ń sanwó dáadáa fún wọn? Torí kò sí tí èèyàn bá sanwó dáadáa fún ẹni tí ó ń bá ṣiṣẹ́. Ẹ wò, téèyàn bá ń kọ́lé nísìnyí, téèyàn bá sanwó tó dáa fún ẹni tí kìíní, ó ṣeé ṣe kó jẹ́ pé wáyà tí bóyá electrician ni, wáyà tí ó yẹ kí wọ́n fi ká ibi nìkan, bóyá ìwọ̀n bíi 6 ni, ó ṣeé ṣe kán lo 12, kán wò pé ọkùnrin èèyàn burúkú ni, kò fẹ́. So olùkọ́ a gbọ́dọ̀, ètò ó ṣe pàtàkì.
Ká tọ́jú wọn.
Ìkejì ni wípé àwọn iléèwé ẹ̀kọ́ yẹn gan, báwo ló ṣe rí? Báwo làyíká abẹ ṣe rí? Báwo làwọn classroom, yàrá ìkàwé ṣe rí? Àwọn line tá à ń pè ní library tá a ti ń yàwé, tá à ń kà àbí tá a ti ń kàwé, báwo ló ṣe rí? Irú àwọn ìwé wo ló wà ń bẹ̀? Torí tá a bá fi gbogbo àwọn ètò yìí sí, bí ìgbà tí èèyàn kan tí àwọn olóyìnbó ń pè ní half baked education, bí ìgbà tí ò kò múnádóko.
Kò jiná.
Àwọn nǹkan méjì yẹn ṣe pàtàkì.
Ibi tí ẹ ṣeun àlejò wa, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí ni yóò mú mi lọ sí apá ibi ọ̀rọ̀ àwọn nǹkan àlùmọ́ọ́nì tí àwọn iléèwé nílò tó ní ṣe pẹ̀lú nǹkan tá a tóyìnbó ń pè ní infrastructure, àwọn nǹkan àlùmọ́ọ́nì àti ìdàgbàsókè. Lálàkọ̀ọ́kọ́ ná, ṣé owó tí ìjọba là kalẹ̀ gẹ́gẹ́ bí nínú ètò ìṣúná ti ọdún 2025 fún ẹ̀ka ètò ẹ̀kọ́ yìí, ṣé owó tí ìjọba fẹ́ fi san owó oṣù àwọn òṣìṣẹ́ ni, Àbí owó tí wọ́n fẹ́ fi ṣe nǹkan ìdàgbàsókè ní àwọn ilé ẹ̀kọ́ ìṣó wà lára rẹ̀? Ìyẹn ìbéèrè kìíní.
Nínú 7% ọ̀hún.
Nínú ìdá méje tó jẹ́ tírílíọ̀nù 3.
Abala méje, ìdá méje. Ẹ ǹbá ní pé ká kọ́kọ́ fi dáhùn abala bẹ̀ yẹn.
Ok, ní èyí tó jẹ́ tírílíọ̀nù 3.
Bẹ́ẹ̀ ni, àbọ̀.
Ṣé owó oṣù àwọn òṣìṣẹ́ ni àbí owó àwọn nǹkan ìdàgbàsókè fún àwọn ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ ìṣó wà lára rẹ̀? Ẹ jẹ́ á kọ́kọ́ mú yẹn ná.
Ẹ ṣe rí ní ara yẹn, pẹ̀lú àwọn ìmọ̀ tí mo tún ní, ní ìwòye tèmi, owó oṣù lè wà ń bẹ̀, torí bọ́jẹ̀tì National Wages and Community Wages Commission, àwọn náà ń san owó oṣù àwọn òṣìṣẹ́. Ibẹ̀ ni owó oṣù mọ́, ara bọ́jẹ̀tì tiwọn lówó oṣù mọ́ wà.
Ẹ ṣeun.
So ìdá méje yẹn.
Kí wá Owó yìí fẹ́ ṣiṣẹ́ fún?
Ẹ ṣe mọ̀ pé àkọ́kọ́, federal government máa ń send nǹkan tí àwọn olóyìnbó ń pè ní subvention sí àwọn iléèwé ẹ̀kọ́, bóyá polytechnic ni o, bóyá college, bóyá federal university ni o. Wọ́n ń send nǹkan tí wọ́n ń pè ní subvention. Irú àwọn owó yẹn ló yẹ kí wọ́n ti sanwó iná, ó yẹ kí wọ́n sanwó iná ń bẹ̀, ó yẹ kí àwọn nǹkan kéékèèké tí àwọn fẹ́ ṣe, ó yẹ kí wọ́n ṣe ń bẹ̀.
Tá a bá wá wo àwọn àlàkalẹ̀ míì tí ìjọba àpapọ̀ ti ṣètò sílẹ̀ tó ń bójútó nǹkan ìdàgbàsókè ní àwọn ilé ẹ̀kọ́, pàápàá ilé ẹ̀kọ́ gíga, tá a bá wo àwọn ìpín ti owó orí 2% tí wọ́n ń pè ní education tax, eléyìí tí àjọ TETFund ń lò láti fi ṣe ìpín owó fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga àti tìjọba àpapọ̀ àti tìjọba ìbílẹ̀ o, ṣé ẹ rò pé ìgbìyànjú ìjọba yìí kò tíì tó ní ìgbọ̀nà yìí náà?
Bẹ́ẹ̀ ni, kò tí ì tó.
Kí wá ní ó yẹ kí wọ́n máa dojú àwọn owó wọ̀nyí kọ gan pàápàá?
Kò tíì tó. Ẹ àkọ́kọ́, mo ti sọ lẹ́ẹ̀kan, àkọ́kọ́, infrastructural development.
Ṣé àwọn tó wà ní ètò ìṣàkóso àwọn ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ àti tìjọba ìpínlẹ̀ tí wọ́n ń jẹ àǹfààní àwọn owó tó jẹ́ ti, fún àpẹẹrẹ, tó jẹ́ ti TETFund láti ọdún, a máa lè ṣírò ọdún tó ti fẹ́ẹ̀ tó 30 ọdún báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ìdàgbàsókè wo ni wọ́n ti wá lo àwọn owó yìí fún láti ọdún tó lé ní 30 ọdún sẹ́yìn?
Ẹ ṣe rí TETFund tí ẹ dárúkọ yẹn, ó dáa bẹ́ẹ̀ ṣe dárúkọ ẹ̀. TETFund yẹn, òun ní abala TETFund kan wà tó yẹ pé wọ́n fi ń rán àwọn olùkọ́ lọ sí Òkè òkun.
òkè òkun lọ kàwé sí.
Ǹjẹ́ àwọn Ǹjẹ́ àwọn tó ń jẹ àǹfààní owó wọ̀nyí ni wọ́n fi tó àwọn aráàlú létí pé àǹfààní kan wà tá à ń jẹ ní apá bí yìí o?
Ara ẹ̀ ni.
Torí àwọn nǹkan wọ̀nyí, púpọ̀ nínú rẹ̀ ni àwọn aráàlú ò mọ̀. Àmọ́ ńgbà tí àwọn ASUU ò bá sọ̀rọ̀, eléyìí tí kò tíì ní ṣe pẹ̀lú agreement tí wọn ò tíì fọwọ́ sí oníkan là ń gbọ́, eléyìí tí wọ́n ti tó ń jẹ́ mùdùnmúdùn níwọ̀nba ẹ̀, àwọn aráàlú ò tiẹ̀ sọ yẹn sìn.
Ẹ ṣe rí Ẹ ṣe rí ti TETFund yẹn, ká kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. TETFund, wọ́n á rán àwọn èèyàn lọ sókè òkun, kódà ní àwọn yunifásitì tó wà ní àyíká, wọ́n á kọ́ àwọn building. Tẹ́ ẹ bá dé àwọn iléèwé ìjọba àpapọ̀, ẹ rí àwọn building tí àwọn yẹn sponsor.
Ìyẹn ilégbèé.
Iléègbé wà ń bẹ̀, ilé yàrá ìkàwé Ó wà ń bẹ̀.
náà wà ń bẹ̀.
Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí náà kò tí ì tó. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ẹ wo iye iléèwé ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó pọ̀.
Ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ ni pé ṣé gbogbo àwọn wọ̀nyí ló ń jẹ àǹfààní yìí?
Tó kárí.
Ṣó kárí?
Kí ló fà Kí ló fà á táwọn kan ò fi rí àǹfààní ọ̀hún jẹ?
Àwọn kan lè ṣe é ṣe ká má rí àǹfààní jẹ. Yóò gbé gbogbo nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà náà fa kéèyàn máa lọ́bì, kéèyàn máa lọ́bì, kéèyàn máa lọ́kòkó.
Àìmọ́bí wọn lọ ni àbí àìmọ́?
Àwọn míì ò mọ obì lọ, àwọn míì ò sì mọ kòkó lọ.
Ẹ wá
Àwọn kan ń jẹ àǹfààní ẹ̀, a gbọ́dọ̀ parọ́, ṣùgbọ́n kò tí ì tó.
Ẹ jẹ́ kí wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ olókè lànàwọ́ sí àwòsàlẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn adarí tàbí kí n sọ pé aláṣẹ iléèwé kọ̀ọ̀kan. Tí a bá ní ká wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ pé ọmọ dáadáa ni láti ilé, tó bá ti délé ìwé gíga yóò di nǹkan míì, bóyá yálà àwọn tó ń bá rìn. Ṣùgbọ́n ṣe rò pé gbogbo àwọn òfin àlàkalẹ̀ tó yẹ kí iléèwé kọ̀ọ̀kan máa ní ni wọ́n ní? Tí wọ́n bá ní sí wọ́n láwọn tí wọ́n mójútó òfin yìí láti rí dájú pé gbogbo àwọn tí wọ́n máa lẹ́kọ̀ọ́ láti iléèwé tí wọ́n ti wá kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ yẹn ó máa wúlò fún wọn?
Ẹ ṣe rí ibi tẹ́ ẹ bá dé yẹn, ẹ̀yin náà ti pòwe kan ní pé amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wò, ẹ wòlẹ̀. Ṣé ẹ rí gbogbo iléèwé kọ̀ọ̀kan ló ní nǹkan tí wọ́n ń pè ní quota system Iye tí a gbọ́dọ̀ gbà wọlé, wọ́n ń ṣàmúlò ẹ̀.
tí wọ́n ń ṣàmúlò.
Quota system yẹn, ǹjẹ́ a ní facility tó lè contain gbogbo àwọn ọmọ tá à ń gbà?
tó lè
Báwo la, because ní yunifásitì, ní class kọ̀ọ̀kan, ó ní iye tí UNESCO sọ pé ó gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ókè, ẹ wo àwọn ọlọ́pàá, àti ń pariwo tipẹ́tipẹ́ pé iye ọlọ́pàá tá a ní kò tó.
Bẹ́ẹ̀ni, kò tó.
Torí ní àdúgbò kan, bóyá ọlọ́pàá bíi méjì ló yẹ kó cover àdúgbò kan. Ìjà àti ẹ̀ ní ọlọ́pàá tó tó ní Oǹdó tá a wà yìí, nílùú tá a wà yìí lọ́wọ́lọ́wọ́? So àwọn nǹkan yẹn ló ti ní àlàkalẹ̀. Níbi tí ọmọ bá ti tó bíi, ká sọ pé ní kíláàsì kan ní ibi tí ọmọ bá ti tó bíi 300, 500, ẹjọ́ báwo ni olùkọ́ ṣe fẹ́ mójútó bẹ̀ yẹn? Ṣé á máa ṣọ́ wọn láti ẹnu géètì pé ń bẹ́ ṣe ń wọlé, pé bẹ́ẹ̀ ṣe múra ni?
Yàrá ìkàwé.
Ìdí nìyẹn tó yẹ pé àwọn school tó bá ti ṣe ìmọ̀ kìíní òyìnbó, medicine, ẹ rí i pé àwọn tó máa ń gbà wọlé síbẹ̀, tẹ́ bá ṣàkíyèsí dáadáa, ẹ rí i pé wọ́n máa ń kéré.
Kéré.
Kí nìdí ẹ̀? Láti lè kọ́ wọn dáadáa. Ǹjẹ́ àwọn iléèwé yẹn, ǹjẹ́ wọ́n ní facility láti máa gba irú àwọn ọmọ tá a sọ pé ká máa gbà wọlé? Òbí àwọn tó bá kọ́ ẹ̀kọ́ wá láti ilé, kì í ṣe ẹ̀tọ́ wa ní yunifásitì láti máa kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé bí ó ṣe wùwà. Tiwa ni pé láti kọ́ ní ẹ̀kọ́ ìwé, ẹ̀kọ́ ìwé kó wá dàpọ̀ mọ́ ẹ̀kọ́ ilé, kí gbogbo ẹ̀ méjì wá ṣe rẹ́gí, kí ó wá fi lè kí ọmọ yẹn fi lè wúlò láti ṣe kí. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mójútó ọmọ nígbà tí ọmọ bá tóbi 200 àbí 300 class? Báwo la ṣe mójútó wọn?
Ìdí tí mo ṣe lọ bẹ̀rùn, ibi tí mo fẹ́ ká yà, bóyá kí n sojú abẹ́ǹkó, ni pé púpọ̀ lọ́pọ̀ àwọn aráàlú, àwọn aráalé, ní tí wọ́n nígbàgbọ́ ni pé tọ́mọ bá ti wọlé ìwé, ó ti wà lọ́wọ́ Ọlọ́run, látàrí pé gbogbo bó ṣe ayé tó ń lò bọ̀ láti ilé ìwé girama, ó tún ti bọ́ sínú ayé míì. Ṣùgbọ́n àwọn tó ní àṣẹ ilé ìwé gíga tí a ń pè ní institution, ó yẹ kí wọ́n ní àlàkalẹ̀. Nígbà tẹ́bi náà gbà ilé ìwé kọjá, tí Ọlọ́run tó kádàrà kí n jẹ́ olórí àwọn akẹ́kọ̀ọ́ lọ́dún náà lọ́hùn, ó ní àwọn kan kọ̀ọ̀kan, ó láwọn mọ̀ọ́sí ṣe tí ó wà fún akẹ́kọ̀ọ́, só sì wà dì sìn àbí kò sí mọ́?
Ẹ ó wà. Kò sí Kò sí adé ń tẹ̀lé o, àwọn iléèwé ń tẹ̀lé, ṣùgbọ́n àwọn ọmọ wọn ti pọ̀.
Bọ̀ sáà ń tẹ̀lé.
Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn ọmọ tá à ń sọ wọ̀nyí, ọmọ ọdún mélòó ni wọ́n wọ yunifásitì?
Ọjọ́ orí wọn.
Ọjọ́ orí, ok. Ẹ ní àkókò kan mo rí ọmọ kan, ó ní ọ̀rẹ́ mi kan ló wá sọ fún mi, ọmọ yẹn wọ́n bá níbi ìdí igi fúrúùtù, ẹ̀yin náà mọ fúrúùtù tí a máa ń pa tí ẹ̀pà díẹ̀ wà nú ẹ̀.
Ọmọ mi fẹ́ kẹ́ pàjẹ́ ni.
Ní ọmọ ẹ̀yìn ọmọ yunifásitì, wọ́n bá jókòó tí kìíní ní ṣe ń mú òkúta ní fi pa kìíní hun.
Ọmọ tí fi ṣe é ṣe lábúlé.
Ní àbúlé, àwọn àti ẹ̀kọ́ kọ́ rò pé ọmọ primary school ní kókà sáré wọnú ọgbà ni láwọn ẹgbẹ́ ìwé náà bá ní ó bá darúkọ department tó wà, ló bá ní level bá báyìí ló wà.
Tó kàn fẹ́ wọnú ọgbà
Ẹ̀yìn ẹ̀wọ̀n olóyún ìkan, ó kàn déédéé bú sẹ́kún nínú hostel. Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Obìnrin sì ni ọjà náà làwọn bá mú ọmọ òun náà, bá lọ mú lọ sí ọ̀dọ̀ àwọn olùkọ́ obìnrin pé ẹ wò ó, ẹ bá wa bí léèrè ntí ń ṣe ọmọ yìí o. Nígbà tí wọ́n bi léèrè, lọ́mọ bá ní pé boyfriend ń táwọn jọ lọ sí kinní kan, táwọn jọ ń bọ̀ látàbúlé, ó ti ṣe kinní kan. Ẹ wo irú ọpọlọ yẹn. Ṣé mọ̀, téèyàn bá wá sí school, ó yẹ kó ní àfojúsùn. Àfojúsùn yẹn wà. Ṣé ẹ rí àwọn òfin yẹn wà, bó ṣe gbọ́ débi tó gbọ́dọ̀ múra o. Tó bá jẹ́ obìnrin, ó débi tí irun, ó débi pé ibi tí irun ẹ gbọ́dọ̀ gùn dé o. Ní àwọn iléèwé kan tí mo gbọ̀n gan, tó o bá lu imú gan, wàhálà. Bó o bá lo yẹtí tó jẹ́ pé ọ̀nà bíi mẹ́ta ẹ̀ báwọn mi ò tó bíi mẹ́rin, wọ́n tó bíi mẹ́ta, ó wà. Bó o bá wọ aṣọ tó jẹ́ pé wọ́n gé ibi, wọ́n gé tọ̀hún ti bí wá sílẹ̀, àbó wọ síkẹ̀tì tó jẹ́ pé ó fẹ́ abẹ́rẹ́ máa rí gbogbo táǹtà. Àwọn òfin wà, ṣùgbọ́n mélòó àwọn ọmọ mélòó la fẹ́ máa lo àwọn òfin yẹn fún? Wọ́n pọ̀.
Ẹni kí n tó wá sáré múlẹ̀ mọ́ náà tẹ̀ sọ láìpẹ́ yìí ni ìjáde kan tó jẹ́ ó ti kúrò lábàádòfin ti dòfin lórílẹ̀‐èdè pé tọ́mọ ò bá pé iye ọdún kan kò lè wọlé ìwé gíga. Ṣe é faramọ́?
Èmi faramọ́.
Kí nìdí?
Ìdí tí mo faramọ́ ni pé nǹkan tí olóyìnbó ń pè ní mental maturity, ó gbọ́dọ̀ wà fọmọ láti wọlé ìwé. Ok, ọmọ tá a ní kó lọ ilé ìwé, ọmọ kan ni mo bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, kò lè dáná oúnjẹ, kò lè dáná, ọkùnrin sì ni. Ló wá ní ẹ òun mo ní kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní tó bá yẹ pé oúnjẹ yẹn wá jóná àbí, mo ní bó bá jóná jẹ bẹ́ẹ̀, nígbà bá jẹ bẹ́ẹ̀ lónìí, nígbà bá dọ̀la tó bá tún dáná oúnjẹ yẹn, ìwọ náà fi èrò sí pé àkókò tó lò lórí iná lánàá kò gbọ́dọ̀ lò tó bẹ́ẹ̀ lónìí o tí èyí jiná. So àwọn nǹkan wọ̀nyẹn, ó jẹ́ kí ọmọ ní ìdàgbàsókè nípa ọpọlọ kó tó wọlé ìwé gíga.
Àkókò wa ti ń lọ, mo sì mọ̀ pé Bímbọ́ ni tó fẹ́ sọ.
O ṣeun.
Ṣùgbọ́n wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi, ẹ jẹ́ ká sáré ṣe pápápá.
Nínú Àbá tí ìjọba àpapọ̀ ń gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa ọ̀rọ̀ owó orí tuntun, ìjọba àpapọ̀ ń gbà á lérò pé ọ̀rọ̀ owó orí ìtànpè ní ti ètò ẹ̀kọ́, Educational Tax Fund, wọ́n fẹ́ wàwọ́ ẹ̀ bọ̀lẹ̀.
Wọ́n fẹ́ yọ kúrò.
Wọ́n á fẹ́ yí padà sí eléyìí tí wọ́n ń pè ní Development Fund, Development Tax Fund. Mo wá tún wá rántí pé nínú àwọn ìwádìí, àwọn ilé ẹ̀kọ́ kan gba àwọn owó tó ń pè ní Development Fund, wọ́n dẹ̀ tún gba Endowment Fund. Nílé ìwé kan tí mi ò ní dárúkọ rẹ̀, ilé ìwé ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ yìí, ó ń gba Development Fund di 20,000 náírà, ó dẹ̀ tún gba Endowment Fund di 20,000 náírà, ṣùgbọ́n tuition fee ilé ìwé ọ̀hún, ìyẹn owó ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́ wọn, wọn ò gba nǹkan kan. Ìbéèrè mi nìyí sà: àwọn owó Development Fund wọ̀nyí pẹ̀lú Endowment Fund yìí àti owó tí TETFund ń fún iléèwé, ṣé ẹ rò pé àìní àfojúsùn tó kúnná ló fà á tí àwọn tó ń ṣe àmójútó ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga tí wọ́n fi lè lo owó yìí láti máa fi rí owó pa wọlé lábẹ́lé fúnra wọn?
Ẹ ṣe rí ibi tẹ́ ẹ bọ̀rọ̀ dé yẹn, wọ́n ń pa owó wọlé lábẹ́nú o. Ṣe rí endowment, n tí wọ́n ń pè ní endowment ni pé owó yìí a fẹ́ àfipamọ́, bóyá a ní àwọn ètò gbòógì tí a fẹ́ ṣe láti mú kí iléèwé dàbí. Ṣé rí gbogbo àwọn abala iléèwé tá à ń sọ yìí, à ń pè nǹkan ní linkages. Báwo làwa náà ṣe lè sopọ̀ mọ́ àwọn iléèwé òkè òkun tí a máa mú àwọn research jáde, Tájọ ṣiṣẹ́ papọ̀.
Láti ṣiṣẹ́ papọ̀.
Ara ẹ̀ ní o, owó iná gan pa ṣe pàtàkì nínú owó tá à ń sọ. Mo rántí iléèwé kan, mi ò ní dárúkọ ẹ̀, ₦217 million lówó iná oṣù kan.
Ìjọba àpapọ̀ ti sọ fún àjọ apínnáwá pé kí wọ́n ṣe àdínkù owó wọn.
Wọ́n á ṣe àdínkù ẹ̀sà, àdínkù yẹn ò tí ì dé. Ìbá ní iléèwé tí mo sọ, wọ́n ti bá débi pé one hour, Wákàtí kan ni wọ́n máa tan iná fún àwọn ọmọ.
Wákàtí kan pẹ́.
Àwọn ọmọ fa wàhálà, wọ́n ní kì í ṣẹ̀bi àwọn. Nígbà bá ń san 270 million lówó ní, then development fund tẹ́ ẹ sọ yẹn, ṣe rí development fund yẹn gan ò tí ì tó àwọn owó. Ṣe mọ̀ pé ìjọba àpapọ̀ ti ṣe àwọn ìpele owó oṣù kọ̀ọ̀kan sílẹ̀? Àwọn tó ń gbéko, àwọn tó ń fọlẹ̀.
Ẹ gbogbo àwọn tẹ̀ ń dárúkọ wọ̀nyí, wọ́n ń ṣe òṣìṣẹ́ tó ń gba gratuity, wọ́n ń ṣe òṣìṣẹ́.
Ẹ ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ẹ contract tá à ń sọ yìí, kì í ṣe Kì í ṣe ìjọba àpapọ̀ ló wá ń ṣe contract tá à ń sọ yìí.
Owó tó dẹ̀ ń fún ọdún kò tó.
Ṣe bí àwọn iléèwé ló ń sanwó yẹn?
Iléèwé ni abẹ́ ilé.
Ní abẹ́ iléèwé ló ń sanwó, kì í ṣe ìjọba àpapọ̀ ló ń sanwó.
Ìtumọ̀ rẹ̀ ni pé bó ti wù kó rí, ìnáwó yẹn dínkù lára lọ́rùn iléèwé wọ̀nyí. Níbi tí mi ò ti ní fẹ́ gbàgbé nípa ọ̀rọ̀ owó iléèwé tí ìjọba àpapọ̀ kọ òfo, ìyẹn ìjọba àpapọ̀ Ṣé ẹ mọ̀ pé kì í ṣe wípé àwọn owó wọ̀nyí, bó ti wù kó rí, kì í ṣe pé wọ́n ń sanwó, torí àjọ tíjọba pé àpapọ̀ pé èyí tó ń pè ní NELFUND sí tó ń sanwó àwọn ọmọ iléèwé fún wọn, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ẹ̀yáwó yẹn.
Tuition fee tẹ́ ẹ sọ, bẹ́ẹ̀ ni.
Ṣé irú ìrànlọ́wọ́ yìí náà, ṣé bí àdó iléèwé náà ní gbogbo ẹ̀ ṣì ń bọ̀?
Ẹ ṣe rí ọ̀dọ̀ iléèwé tẹ̀yìn wá sọ yẹn, abala tí iléèwé ná tí èmi ò fi ní fẹ́ gbà ní pé abala tí iléèwé gíga ń náwó sí pọ̀, ó pọ̀.
Ọ̀nà
Ọ̀kan nínú ẹ̀ ni mo sọ nípa owó ná, ọ̀kan nínú ẹ̀ láti máa tún àwọn nǹkan kan ṣe. Ṣé àwọn pé láti máa tún àwọn hósítẹ́ẹ̀lì tí àwọn ilé ẹ̀kọ́ akẹ́kọ̀ọ́ ń gbé, ṣé àwọn pé nígbà míì àṣẹ nílò kọ owó lọ sí Àbújá pé ẹ abẹ́ lọ ṣe gbá, abẹ́ lọ ṣàwó, ìjọba ọ̀tẹ̀ ní dáhùn, torí wọ́n gbàgbọ́ wípé àwọn owó kan wà tó yẹ kẹ́ ẹ ti fi pamọ́, tó yẹ kí wọ́n máa lò fún àwọn nǹkan wọ̀nyí.
Ẹ wá jẹ́ kí a máa fi eléyìí ṣe ìlọ lórí ètò torí àkókò wa. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Láyé John, mi ò mọ̀ bóyá ó sì wà bẹ́ẹ̀ dì sí, wọ́n ní tó bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó nǹka.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n láyé ìsìn, ọ̀kàwé ọ̀kàwé, gbogbo èèyàn ló fẹ́ kí bàtà ẹ̀ dún. Sí àwọn tó kàwé nìkan ni bàtà wọn sì ń dún kókó kà ní, àbí ètò ẹ̀kọ́ gan jámọ́ kankan mọ́?
Ẹ àkọ́kọ́ ni pé irú ewu là ń kà láwọn yunifásitì wa àti polytechnic. Theory pọ̀ ju practical lọ.
Àkọ́sórí nìkan kò sí nǹkan.
Ó mo bá ẹnìkan sọ pé ńgbà bá ní physics department tó yẹ pé iná bàjẹ́, á sì tún lọ́ máa pe àwọn kan ní ibìkan bí ẹ wá bá wa ṣe ná. A ní chemistry department, omi ní àwọn ìdọ̀tí kìíní kan, a lè ṣe àwọn kìíní tá a kápò nǹkan papọ̀ pé à eléyìí ẹ lọ fi treat omi báyìí, ẹ lọ fi ṣe gbá. A ní kọ̀ǹpútà, a máa sọ pé wẹ́bsáìtì iléèwé wa kan òṣìṣẹ́ kò ṣe nǹkan. Irú ẹ̀kọ́ wo là ń kọ́? Ibi tó yẹ ká ti kọ́ máa sọ nìyẹn. Bàtà ń dúnkokò kà.
Ṣùgbọ́n ẹ má jà tún gbàgbé pé àwọn tó bá lówó lọ́wọ́, àwọn ló ń ní bàtà wọn ń dúnkokò kà ní ìsinyìí o. Ìwọ tó ọ̀bá lówó.
Ṣé eléyìí tẹ́ ẹ sọ yìí, ṣé kò ní í ṣe pẹ̀lú àìmáàmù owó ṣètò tó fẹ́ bọ́ sí ìnákúnà nígbà tí wọ́n lè fi ṣe àmójútó ìṣòro tán ní wà lábẹ́lé tí wọ́n ò mú lò, tí wọ́n tún ń gbọ́n owó ilé lọ síta?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń sọ yìí náà ni wọ́n ti ṣe àlàkalẹ̀ wá láti òkè, tí mi ò fẹ́ dárúkọ àwọn òkè yẹn. Àlàkalẹ̀ yẹn ti wà ń bẹ̀ tó jẹ́ pé iléèwé ò ní agbára lórí àwọn nǹkan tá à ń sọ yìí. Iléèwé kan, kí a tó máa lọ, wọ́n ní dam. Nígbà tó di bí ọdún 3 sẹ́yìn náà yarí pé àwọn ò lo iná ìjọba mọ́sẹ̀. Iléèwé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ ni wọ́n yarí, wọ́n láwọn ò lọ sí national grid mọ́. Wọ́n dẹ̀ kọ́ ti ara wọn kúrò. Níbo ni wọ́n ti wá ń rí iná tí wọ́n ń lò? Dáàmù tó wà nínú ọgbà iléèwé wọn ni wọ́n ti, àwọn tí à ń sọ pé department bá department àwo ni wọ́n ti ṣètò àwọn nǹkan yẹn, wọ́n dẹ̀ ń lo iná báyìí.
Bó tilẹ̀ jẹ́ pé àkókò wa ti lọ, àwọn ará ilé agbára wọn ò ní bínú. Ní àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní gbólóhùn kan, kí ló yẹ káwọn méjì ṣe pẹ̀lú bẹ́tò ẹ̀kọ́ ṣe ń lọ?
Ẹ̀yìn tí ó yẹ kí wọ́n ṣe bí ètò ẹ̀kọ́ ṣe ń lọ yìí ni pé bó ṣe fẹ́ padà sọ́dọ̀ ìjọba, kí ìjọba tún ràn wá lọ́wọ́ sí i. Torí ǹjẹ́ àwọn olùkọ́ yẹn gan tiẹ̀ ń dúró mọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà?
Kókó kan nù.
Wọ́n á dúró mọ́. Ókè, ẹ wo àwọn dókítà onímọ̀ ìṣègùn òyìnbó, medical doctors, wọ́n sọ wọ́n ní 6,000 consultant ló kù ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Wọ́n ti jápa.
Gbogbo wọn ti sá lọ. Àwọn bí àwọn medical doctors ṣe ń lọ yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn olùkọ́ ń lọ. Torí nígbà tá a bá wo owó oṣù àti iye tí mò ń ná lóṣù, tó yẹ pé mi ò lè save. Ẹnìkan mo bá sọ, ó lóun ò lè save 50,000 lára owó oṣù ní ọdún kan láì yáwó, láì yáwó. So kí ìjọba tún jọ kán á sọ pé wọ́n á ṣe o, wọ́n ń ṣe, ṣùgbọ́n kán tó bá wa bu epo sí kó lè jò dáadáa.
Àwọn akẹ́kọ̀ọ́
Kí àwọn akẹ́kọ̀ọ́ gan fúnra wọn kí wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe nípa wíwá sílé ìwé. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nílé ìwé tí àwọn òbí rò pé wọ́n wà nílé ìwé tí wọ́n sì ń bẹ̀. Kódà ẹnìkan ni mo mọ̀ tó yẹ pé ní lọ́lọ́kan bóyá lọ́dún tó kọjá, àwọn òbí ẹ̀ wá sí ilé ìwé kan tí mi ní fẹ́ dárúkọ. Àṣé ọmọ ti kúrò ní skul láti ìpele kejì.
Ó ti gba.
Ọmọ sì gbowó project, kódà gan tún gbowó tí èlò NYSC lọ́wọ́ àwọn òbí. Àwọn òbí ò sì mọ nǹkan kan. Wọ́n kàn wá pé ọmọ ẹ̀ka àwọn tiẹ̀ wá bá ọ̀gá tá à ń pè lóṣòdì nǹkan kan náà wá bá, àṣẹ ọmọ wọn ti kúrò láti ìpele kejì.
Kí Ọlọ́run Elédùmarè kó túbọ̀ máa ṣàánú wa, pàápàá jùlọ àwa òbí. Ibi tí àlejò wa parí ẹ̀ sí lèmi ti fẹ́ gbé pé ẹ jẹ́ kí a máa mójútó tó yẹ ká mójútó, torí inú ilé ẹni báyìí láti bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́, wọ́n sì nínú ilé ẹni náà láti jẹ èbúté olódodo. Bí ọjọ́ iwájú orílẹ̀-èdè wọn ò ṣe rí, bí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ò ṣe rí, bí ọjọ́ iwájú tiwa gò ṣe rí, ó túmọ̀ sí ẹ̀kọ́ tí wọ́n bá ní bóyá nínú ilé àbí ní ilé ìwé. Pàápàá jùlọ àwọn tí wọ́n bá ti wọlé ìwé gíga, ẹ jẹ́ ká máa ṣàbẹ̀wò wọn, ẹ jẹ́ ká máa bẹ̀ wọ́n wò, ẹ jẹ́ ká máa kàn sí wọn, ẹ jẹ́ kí a máa ṣe tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí òbí, ká má kàn fi wọ́n lẹ̀ pé wọ́n ti wọlé ìwé gíga. Pàápàá jùlọ ọgbà wa ta jẹ́ ọ̀gá àgbà nílé ìwé kọ̀ọ̀kan. Àlejò wa ti ṣàlàyé pé òfin wà, ẹ jẹ́ kí a máa ṣe àwọn tí wọ́n máa mójútó òfin yìí. Bó tilẹ̀ jẹ́ pé ayé ti dẹrùn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó yẹ ká ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa tẹ̀lé òfin láti jẹ́ kí ó di ṣíṣe, pàápàá jùlọ àwa tí a jẹ́ oní sólóṣèlú ni àbí kí n pè ní àwọn adarí wa nídìí òṣèlú. Gbogbo ibi tí ó kù pátápátá, àlejò wa ti mẹ́nu bà díẹ̀díẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀yin náà mọ̀ tó yẹ kẹ́ ṣe. Ṣé alága ìjọba ìbílẹ̀ tí ó sanwó àwọn òṣìṣẹ́ akọ́mọlẹ́kọ̀ọ́ níjọba ìbílẹ̀ ni? Ṣé gómìnà ni àbí ààrẹ? Gbogbo wa pátápátá lọ́lọ́run bí. Èmi àmọ́ sọ fún wa pé Ọlọ́run wà láyé ń bí yóò làwọn ìjọba tó fi bẹ̀. Bákan náà, Ọlọ́run tó wà tá lọ jábọ̀ fún lẹ́yìn tí a bá parí gbogbo tá à ń ṣe, tó ń túmọ̀ sí pé àsìkò tó wà ń bẹ̀, wọ́n bi ọ́ léèrè báwùjọ ẹ̀ ṣe rí, ìdàgbàsókè tó mú bá, pàápàá jùlọ lórí ẹ̀kọ́. Bí a sì mọ̀ pé ẹ̀kọ́ ó ṣe iyebíye, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ láwùjọ wa. Láṣẹ Ọlọ́run, èmi àti yín, ẹ̀kọ́ tí a máa kọ́ àbí tí a ti kọ́ yóò wúlò fún wa, pàápàá jùlọ àwọn tá a ṣẹ̀ fẹ́ kọ́ nílé ìwé, tó pé orí ọ̀pọ̀lọpọ̀ gan fẹ́ lọ mọ́. Ṣùgbọ́n gbogbo àwa tá a bá wà lójú ọ̀nà pé à ń kẹ́kọ̀ọ́ kan àbí kejì, ó lè má jẹ́ tìwé nìkan, ẹ jẹ́ ká mójútó. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká ṣe lásán o. Àkókò wa ló ti lọ. Mi bá ní kí a tún máa bá àlejò wa, ká tún máa fi ọ̀rọ̀ wérọ̀ kí wọ́n lè máa là wá lọ́yẹ̀ sí, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé àkókò dúró dẹni kọ̀ọ̀kan. Títí ọ̀la tèmi tó mọ wá sójú mú máwò yín, láṣẹ Ọlọ́run Elédùmarè. Mo ti kẹ́kọ̀ọ́, ẹ̀yin náà kẹ́kọ̀ọ́. Èmi a sì máa sọ fún yín, gbórúkọ mi ò yípadà, kò sì ní yípadà láíláí. Ẹ má fi léètì sí. Balógun Tajudeen Aládé ni mo jẹ́, ọmọ ọlẹ́dẹ̀mọ̀ pé àrògùn níbi tá a ti ń jí lálá ọ̀sọ́, tá a ti ń fojoojúmọ́ dàbí èmi. Ẹ má gbàgbé, èmi á máa sọ fún wa kí n tó lọ lórí ètò pé ẹ máa mú mi. Ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ inú ara wa, ṣùgbọ́n ẹ má jẹ mi ìwọ̀n tí wọ́n sí nìkan o. Ó dàbọ̀.
Ẹ̀yin ènìyàn anulẹ̀, ẹ̀sùn tẹ́ ti bá wa gbẹ́tò lónìí. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa fún àwọn àlàyé wọn tó kún kẹ́kẹ́.
Ìjọba wa, a dúpẹ́ fún gbogbo bí ẹ ti ń gbọ́n wọ́n ṣàwò ètò ìṣèlú àti ètò ẹ̀kọ́. Ọ̀gbọ́n olórin náà tó sọ pé ìjọba ń ṣe wọ̀n tán lè ṣe, olómi ló pọ̀ ju ọkà lọ. Bó jẹ́ omi ọ̀hún lẹ́ẹ̀ fẹ́ níwọ̀n àbí ọkà lẹ́ẹ̀ wá sómi, ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ kó gúnrégé, nítorí pé n tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ni ó dà lọ́la o. A ó máa gé pété lónìí lórí ètò yìí nígbà tí a bá ti pàdé lọ́la ní àṣẹ Ọlọ́run. Bímbọ́ Ògúngbèyí náà ló kí i pé ẹ ṣeun, ẹ kú ìbánigbétò, ẹ kú kalẹ̀.
Àti èmi àti Bímbọ́ Ògúngbè ní àdúpẹ́ lọ́wọ́ àlejò wa pé àpè yín ẹ̀jẹ̀ àjíǹde ara máa jẹ, ilé àtọ̀nà yóò ní bàjẹ́. Lórúkọ àwọn lọ́gàlọ́gà lórí ètò yìí la fi ń dágbére fún yín pé inú ayọ̀ àti ìdùnnú tá a fẹ́ fi ẹ̀yin olólùfẹ́ wa sí òun náà ní ká tó ti pàdé wa ní ìdòlódì ara wa. Èmi ní mọ̀ wá, èmi àti Bímbọ́ Ògúngbè, ẹ̀yin náà láwọn bá láṣẹ Ọlọ́run Elédùmarè títí ọ̀la tá a tó máa pàdé. Ó dàbọ̀.
Ẹ ṣeun, a dúpẹ́.
Ààyè rí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.